Aago 11 wọn ká wọn mọ́lé, wọ́n bá jálẹ̀kùn. Ọmọ mi àgbà wọn kọ́ gbé, wọ́n ti sọ lẹ́sẹ̀ àtẹ̀yìn ọwọ́ sẹ́yìn, wọ́n ti lù rédèrèdè. Wọ́n bá wọ yàrá kejì ara tèmi náà, wọ́n bá kó gbọ́ ọmọ jáde, àwọn ọmọ mẹ́ta, wọ́n bá kó wa síta, wọ́n lù lù lù, wọ́n lù wá sá lówó lọ́wọ́ aláàlówó lọ́wọ́. Owó tó wà lọ́wọ́ wa wọ́n ti gbà, ikú ti gbà, kò sí mi mọ́. A bá ń bẹ̀ wọ́n, wọ́n bá àtẹ̀mí gan ni wọ́n kó lọ. N kò di pé nsubú tán fìpá gbé mi dìde tán nà mí mọ́lẹ̀, tí bá tó súró dìde sí ń lọ tí mo tún dànù. Àṣà wa fẹ́ kan òkè odò kan, wọ́n á ní kí n jòkó, báwọn míì ti ń bọ̀ lẹ́yìn lára wọn. Bọ́n ṣe tún dìde sí mi nù pé kí ni ìjókòó mi? Tán sọ láwùsá gbogbo èdè burúkú tàti ẹ̀gbọ́. Bọ́n ṣe sọ lóríṣiríṣi, lọ́ bá tún fipá gbé mi dìde. Bí ìṣe ń lọ báyìí tí mo tún ré lulẹ̀. Ìkànnì wọn dá ìkànnì ọ̀dà náà kan Fèmí lẹ̀ kí n padà sẹ́yìn. Àmọ́ gbogbo àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo wọn ti kó lọ. Ẹ dákun tó Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi o, ẹ dákun tó Ọlọ́run. Ọba Ìlọrin, Dókítà Abdulrahman, dákun tó Ọlọ́run, ẹ ṣàánú mi o. Mo ní bàbá mọ́, èmi nìkan náà ló kù tí mo gbọ́ wọn. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ní ṣòfò ọmọ o. Ẹ ní ṣòfò ọmọ, ẹ dákun torí Ọlọ́run. Gọ́fìnà, ẹ ṣàánú mi o. Ọmọ mi àgbà fẹ́ ṣe ẹ̀sáàmù pólì àbájáde tí ó fi ṣe sáàfù ló wà báyìí o, wọn ò jẹ́ kó rí ṣe o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú mi o. Ẹ ra àánú gbà o. Ẹ dákun torí Ọlọ́run, yín náà jèrè sí, ẹ ṣàánú mi o. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín, mo wá bẹ̀ sí o. Ẹ dákun, mo bẹ̀ yín, ẹ ra àánú gbà o.
Gbogbo bí ọmọ yín wọ̀ ní sí rí. Ẹ ṣàánú, ẹ ṣàánú.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀dùn òdùn bí kò ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Tó láàárọ̀ yìí, mo kàn fẹ́ fi àwọn ọ̀rọ̀ díẹ̀díẹ̀ kan yé wa. Mo mú àwọn informations díẹ̀díẹ̀ kan wá ká lè mọ kí ló tún ṣẹlẹ̀, torí pé Ìgbòho ṣe mọ̀ pé ó ya sinimá lọ́wọ́ báyìí. Ẹ ọmọ ìgbà tó ti bẹ̀rẹ̀ sinimá yẹn, láti ìgbà tí àwọn ọmọ yáwọ́ta, láti ìgbà tán ṣì wà ní ogbó, gbogbo àwọn sinimá tó ń yà yẹn kò tún stop, ó sì ya sinimá yẹn lọ. Ara sinimá yẹn náà ló yà lọ sí Ìlọrin, táwọn ará Ìlọrin, táwọn Fúlàní Ìlọrin ń ké lọ́wọ́lọ́wọ́ ń sìn, àwọn máa ké kú tiwọn ni, torí lágbára Ọlọ́run a máa gba ìtúsílẹ̀ ńlọrin pẹ̀lú ògo ní Kwara State generally, a máa gba ìtúsílẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. So sinimá tó ń yà yẹn tí àwọn ará Kwara ń sunkún, mo fẹ́ gbé information kan wá sí etí wa lánàá. Èyí tẹ́ bá wo fídíò tí mo ṣe, ẹ rí pé a play fídíò kan nínú àwọn ọmọ ìlú tí Ìgbòho lọ visit, lára àwọn tó lọ visit ní Kwara State, káwọn Ìlọrin tó máa ké káwọn ò fẹ́ kí ọba kankan gbà láyè mọ́. Bàbá kan tó máa sọ̀rọ̀ dáadáa báyìí, wọ́n deny pé kábíyèsí, governor Kwara State, pé kò ever fìbí kankan sọ pé kí Ìgbòho má wà sí Ìlọrin. Fine, but mo wá fẹ́ kí bàbá yẹn náà bá wa jáde kán sọ̀rọ̀ sí tàwọn ọmọ Ìlọrin gangan tí wọ́n against kí Ìgbòho wá, torí tá a bá rí write up, tá a rí broadcast lóòótọ́ fún ti governor Kwara State, èyí tá à ń rí yìí ńkọ́ táwọn ọmọ Ìlọrin sọ? Lọ́ọ̀yà kí lóhun nonsense imam àbí useless imam ntòun sọ ń tiẹ̀ ńkọ́, àtàwọn míì náà tí wọ́n sọ pé kí Ìgbòho má wá sí Kwara State torí secessionist ni, divisionist ni, kíní kan, orúkọ oríṣiríṣi orúkọ tó jẹ́ pé kódà fi ká gbé Longman dictionary tó máa gùn láti bí sí ibi 3 kilometres ká tó rí gbogbo àwọn òyìnbó tán fi qualify ẹ̀ tán. So bàbá mi dáadáa, àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n látẹ̀kọ́, Èkó náà ń gbé, ṣùgbọ́n ọmọ Kwara State ni wọ́n. Mo fẹ́ kí wọ́n bá wa tún kán sọ̀rọ̀ sí yẹn náà, kán sọ̀rọ̀ sí yẹn náà pé ṣé irọ́ làwọn ọmọ Kwara State tó kù ń pa? Ṣé wọn sọ pé kí gbogbo àwọn ọba kí wọ́n má gbà kàn gbọ́dọ̀ gbàgbó láyè mọ́? Ṣáwọn ọmọ Ìlọrin sọ pé àwọn fẹ́ rí Ìgbòho nílọrin? Ẹ jẹ́ ká kán bá wa sọ, torí a ní fídíò tá a dẹ̀ ti play fún lẹ́nìí. Nínú fídíò tí mo play lánàá, ẹ rí pé ìmọ̀ọ̀mù kan jáde, ìmọ̀ọ̀mù ìkan nínú ìlú tí wọ́n ti jí wọn gbé ni, tó ń ta sí Labib, tó ń ta sí Akéwùgbà Gold.
Nínú fídíò yẹn, ẹjọ́ tá a bá ní fídíò yẹn, bá mi ṣó mọ́ mi ẹ̀ káwọn èèyàn rí. Nínú fídíò yẹn, wọ́n fi hàn máa yẹn mẹ́nu kàn pé àwọn èèyàn 176 òun ló wà lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n gbé pamọ́ láti ìlú àwọn. Báwo tí mo báwọn ṣe máa gbà wọ́n lẹ́ẹ̀sìn? Ẹni bá rántí, ìmọ̀ọ́mù yẹn sọ bẹ́ẹ̀ lánàá, ìmọ̀ọ́mù tí mò ń sọ ni. Now, mo wá lọ gbá research lóòótọ́ pé ṣé ẹni yìí correct ṣá, ṣé lóòótọ́ ni tó ń sọ yìí? Táwọn ò dẹ̀, èmi ò rò pé, mi rò pé mo fi bẹ́ẹ̀ kọbi ara sí rí. Tí n bá gbọ́ rí, á jẹ́ pé mi kọbi ara sí rí. Èèyàn one hundred, aráàlú tí wọ́n kó báyìí tó wà lọ́dọ̀ Fúlàní lọ́wọ́lọ́wọ́, 176. Lọ́mọge lọ́mọge wà ńbẹ̀ o, lọ́kùnrin àti lóbìnrin wà ńbẹ̀, omidan wà ńbẹ̀, arúgbó wà ńbẹ̀. Now, nínú research mi, nígbà tí mo wo fídíò yẹn, mo bá research yẹn lánàá, nínú research mi, mo wá discover pé máa yí ò parọ́. Lódodo lódodo, ní Kaiama, Kaiama Local Government, àwọn èèyàn 176 ni wọ́n sọ pé wọ́n gbé bẹ́ẹ̀. Mo lọ wá ọ̀rọ̀ yẹn jáde, mo search ẹ̀, mo dẹ̀ rí. Kódà wọ́n jẹ́ ká mọ̀ pé wọ́n ti fi 155 million ni wọ́n ti fi bẹ àwọn Fúlàní yẹn kí wọ́n release àwọn èèyàn wọn. Àwọn Fúlàní kọ̀, wọn gba 155 million, wọ́n ní kó má gbé wá. Wọ́n wá tún wá fún wọn gbèdéke ọjọ́. Wọ́n wá sọ fún aráàlú yẹn pé your failure to bring the money we ask for, owó tá a fẹ́ gbà tẹ́ ẹ̀ bá ti fún wa, bóyá bílíọ̀nù ń béèrè, tẹ́ ẹ̀ bá ti fún wa, gbogbo àwọn ọmọdé tó wà nínú àwọn tá a kó yìí, a máa fẹ́ gbogbo wọn kiri fúnra wa ni. Tọ́rọ̀ bá dẹ̀ ti dà bẹ́ẹ̀, ẹ gbàgbé, ẹ lè ráwọn ẹni tó kó mọ́. N tó ṣẹlẹ̀ sí ilé Ṣàríbù àtàwọn onítàn kó Chibok nìyẹn. Wọ́n ti fẹ́ wọn kiri. Tó bá ti fẹ́ wọn kiri bẹ́ẹ̀, ìtọ́ máa pín sí Maiduguri, ìtọ́ máa pín sí Chad, ìtọ́ wọ́n máa pín wọn kiri ni. Kí Ìgbòho jókòó sílé, kó má wà gbèjà àwọn aráàlú. Tí Ìgbòho bá gbélé yìí sìn, tó bá bá wa ṣiṣẹ́ lé, àtàwọn security outfit míì tó kù, tó bá pawọ́ pọ̀, tó bá bá wa ṣiṣẹ́ lé, ṣé èèwọ̀ ni kí synergy yẹn work? Nígbà tí pressure pọ̀ lórí àwọn ológun wa, lórí àwọn agbófinró, lórí ìjọba, lórí àwọn ọmọ tí wọ́n kó ní Yáwọ́ta, kí ló padà ṣẹlẹ̀? While there is will, there will be hope. Torí pé wọ́n ready láti ṣe, solution wà. While there is will, there will be solution surely. Ìrònú yẹn máa ga. Kí ni ká ṣe? Ìrònú pé ẹ̀já lu strategy báyìí, ẹ̀já lọ kó àwọn èèyàn wọn. Wọ́n kó gbogbo àwọn èèyàn tán, àwọn ẹni yẹn willingly ni wọ́n kó àwọn ọmọ ọlọ́mọ lẹ̀ pé ẹ ti kó àwọn èèyàn wa, ó dáa, àfi wọ́n lẹ̀ kàn máa lọ. Àwọn eléyìí náà sì, àmọ́ tí àwọn ológun wa bá gbọ́, àmọ́ strategy tí wọ́n lè fi bá wa gbà wọ́n lẹ̀ pẹ̀lú Sunday Igboho, synergy yẹn kó work together. Ìgbòho wá lọ bẹ̀ yẹn, ẹ̀yin ará Kwara ń ké, pàápàá jùlọ ẹ̀yin Ìlọrin. Ẹ bá mi pé bàbá US useless imam, kí ló fẹ́ sọ sọ́rọ̀ àwọn ọmọ 176 tán kó yìí? Torí pé kì í ṣe Ìlọrin tó ń wà, torí pé kò kan òun ti díẹ̀, they are less concerned. Gbogbo àwọn tó ń castigate wíwá Ìgbòho sí Ìlọrin, 176 ni wọ́n kó yìí, kí wọ́n fẹ́ ṣe sí? Number one nìyẹn. Number two, everybody jókòó. Ìbà Gani Adams, ó yá, wá lọ bá wa gbà wọn 176 yìí sílẹ̀. Filmmaker ní Ìgbòho, Ìgbòho ń ṣò fíìmù ni. Come and release them. Ó yá, wá bá wa release wọn, 176. Ẹ jẹ́ kí n kà fún wa ká lè mọ̀ pé kò ń ṣàgbélẹ̀rọ. Suspected kidnappers holding at least 176 victims in Kaiama Local Government Area of Kwara State have reportedly rejected a 155 million ransom raised by families of the captive And threaten to forcibly marry some of the female hostages while killing others if their demands are not met. Wọ́n láwọn máa fẹ́ gbogbo àwọn ọmọbìnrin yẹn láàrin wọn tó dáa, tó ṣe é rí lójú, àwọn afẹ́ wọn fúnra wọn, àwọn adẹ́ pa gbogbo àwọn tó kù. Gbogbo ìtọ́ máa fẹ́ nú ẹ̀ lè máa ju 20 lọ out of 176. Wọ́n á dẹ̀ pa gbogbo àwọn tó kù. So Gani tó against Ìgbòho pẹ̀lú bó ṣe ń káàkiri yẹn, inú àdùn sí tó bá gbélé nílẹ̀ Yorùbá o, nílẹ̀ Yorùbá tá a jọ ń gbé, inú Gani á dùn sí, inú bórabóra ọmọ ọ̀dọ́ ẹ̀, inú àdùn sí, inú àwọn ọmọ Ìlọrin. Ṣẹ́ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ di pàpà mọ́ Ìgbòho, I don't know why you people cannot sit down and think. Ẹ ló ní fíìmù ni ẹ, àwọn kan ní secessionist ni, àwọn kan ní divisionist, kò sóyìnbó tí wọn ò sọ tán. Gani àtàwọn ọmọ ẹ̀ ní film maker ni, ó ń ṣó fíìmù kiri ni, ó tún ti ṣó fíìmù ẹ̀ dé kò nísìn. Máa fún wa details yẹn bọ́, ẹ jẹ́ ká ṣe ayọ̀ nílé ìjáde náà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ against wíwá Ìgbòho wá sí Kwara State, Káyàmá yẹn, a whole local government ni o, ká tó wá kan Ọ̀yọ́ West. Ó dàpọ̀ ọ̀dọ̀ Ọ̀yọ́ West náà ló wà. Ó dàpọ̀ mẹ́ta náà pín, sorry, Kwara West, ọ̀nà mẹ́ta náà ni wọ́n pín Kwara sí: Kwara South, Kwara South, Kwara North, Kwara Central. Kwara Central ẹni Ìlọrin. Kwara South ni wọ́n ti ń pa wọ́n jù, wọ́n ti ń jí wọn gbé jù, torí pé pure Yorùbá làwọn tó wà mẹ́. The same thing Kwara North, pure Yorùbá làwọn tó wà ní Kwara South. Ibẹ̀ làwọn bàbá ńlá, àwọn Èkìtì, ibẹ̀ làwọn yẹn wà. Ibẹ̀ náà ní wọn ní local government yẹn wà. Wọ́n dà Kwara South náà wà. Wọ́n ti gbé àìmọye níbẹ̀, tó ti pa àìmọye èèyàn nílùú ṣe dáhóró. Ìlú tó ti gbé èèyàn 176, bó ló yàgò ló kù? Àìmọye ọba tó ti padànù. Nítorí bá sàtijọba Yorùbá ṣá, pípa ni. And tẹ́ bá wọ reaction àwọn Ìlọrin tó ń ṣe, àwọn ọmọ Ìlọrin, ẹ rí wípé surely, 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 àwọn Fúlàní inú wọn ló ṣiṣẹ́ yẹn. Wọ́n nífẹ̀ẹ́ sí bí wọ́n ṣe ń jí àwọn Yorùbá yẹn gbé, wọ́n ṣe ń gbà tán kó èèyàn 176. Mélòó làwọn ọmọ Ọ̀yọ́ tán kó? 40 something. Ọ̀dọ́ ìyẹn sáré win sympathy torí wípé àwọn kéékèèké wà nù wọn. Eléyìí ò popular tó rágbàlagbà ní gbogbo wọn. Now they are threatening to kill them. Ẹnìkan wá wá tó lọ́wọ́ ìjọba nínú, òun àtàwọn ọmọ ogun ẹ̀, ẹ bẹ̀ sí ní ṣépè, ẹ bẹ̀ sí ní sọ̀rọ̀, ẹ bẹ̀ sí ní tápò ẹ̀ pé kò gbọdọ̀ wá lù yín mọ́. And you people have done, látòrí governor yín dórí gbogbo ẹ̀yin ọmọ Kwara State, kí lẹ ti ṣe sí gbígbà àwọn 176 yẹn? Nìkan ló mọ̀. Àwọn ẹbí yẹn náà mọ́nú wàhálà táwọn wà báyìí kan tó rèé odidi 155 million. Kí lẹ rò pé ó ti ṣẹlẹ̀ sáwọn ẹbí yẹn? Ṣé bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó ń gbé yẹn wá láti ìdílé olówó? Kí lẹ wá mọ̀ tó ṣe kán tó raise 155 million tí Fúlàní tún lóhun ọgbà nílùú tá a bí wọn sí nílẹ̀ Yorùbá? Ta ni kó gbà wálẹ̀? Ẹ bá mi bí bá Gani Adams léèrè, kí ló rí sọ sílẹ̀ yìí? Tẹ́ni Ìgbòho ṣe fíìmù, tẹ́ni film producer ní Ìgbòho. So this is the kind of film tó produce lọ́wọ́lọ́wọ́. Èèyàn 170, odidi gbogbo ìlú náà gbé yẹn náà, odidi gbogbo abúlé kan. Abúlé mélòó lèèyàn 176 ń gbé? Abúlé mélòó? Àwọn remote villages kan wà jẹ́ pé gbogbo population bẹ̀ lè má ju 50 lọ. Wọ́n wá gbé 176 ní community kan. Kí lẹ́rù kò fẹ́ ṣẹlẹ̀? Yet àwọn family ló ń dáwó kiri náà, wówó kiri, wọn ò ní lọ́wọ́ ìjọba.
Torí pé governor wọn, Fúlàní ni. Àwọn tó dominate Ìlọrin presently, Fúlàní ni wọ́n. Nígbà tí Fúlàní claim fún wa páwọn làwọn ní, mo rí write up kan, máa ní máa post sticker yẹn sí flyer yẹn, torí wọ́n ti ṣe flyer, wọ́n ti ṣe flyer fúnra wọn, wọ́n ti ń gbé kiri. Ìlọrin was never Yorùbá land. We are never Yorùbá. We can never be Yorùbá. I couldn't imagine. Nílọ Ìlọrin, èdè bó ní Ìlọrin? Ṣédè Fúlàní ni ẹ pẹ̀lú kan ní Ìlọ irin, níbi tí wọ́n ti ń lọ irin, níbi tí wọ́n ti ń pọ́n irin, tí wọ́n ti ń pọ́n àdá. Èdè Yorùbá ni wọ́n fi sọ̀lú kan. Ẹni ẹlẹ́ẹ̀tẹ̀ ẹ̀jẹ̀ Yorùbá rí láyé. Àwa Yorùbá la gbọ́. Àwa ní a ti fi ogun jára wa sẹ́yìn. Àwa ní tẹ́lu ẹ̀ ò ní. Ìlọrin, Islam is our identity, our history. We are not you, you are not us. We are Ìlọrin, rooted in and out as Muslim. We refuse to be Yoruba. Ìlọrin belongs to Sheikh Alimi. Ṣe ti gbọ́? Alimi làwọn fọkàn sí wípé ó ní Ìlọrin, and that is historical fact. We are never Yoruba before. We are not Yoruba now, and we will never be Yoruba. Ìlọrin Emirate ntọ́kọ nìyẹn o. Ìmúra Fúlàní lẹni tí wọ́n gbé síbẹ̀, which is Sulu Gàmbàrí, tó jẹ́ mí àwọn ọ̀nà gbé sẹ́gbẹ̀ẹ́ yẹn. Ṣẹ̀rípà Yorùbá ti gọra wa gan. Ṣẹ̀rípà Yorùbá orí wa ti gbálẹ̀ tipẹ́. Ṣẹ̀rípà Yorùbá ti ní problem for long. Gbogbo ayé mọ̀ pé nínú ìtàn, fortress Ọ̀yọ́ State n'Ìlọrin jẹ́. Kódà sí matter of fact, torí páwọn ológun ló wà ń bẹ̀, ojú bí tí wọ́n ti ń lọ irin yẹn, tí wọ́n ti ń pọ́n àdá, ojú bẹ̀ ni wọ́n fi sọ ìlú yẹn Ìlọ Irin, ìlú tá a ti máa ń lọ lọ irin, tá a ti máa ń lọ padà wá. Ibi tí kíní yẹn wá wà, ó wà nídìí àpẹ dọ̀la, torí pé ìdí àpẹ nídìílé Àfọ̀njá. Mo sọ ní bíbá ìlànà, ọmọ Ìlọrin tó bá nírọ́ ni kó já mi. To God be the glory. Mo ti rí àwọn tó ń jọmọ Ìlọrin tó ti ń pè mí pé kódà ẹ get ìtàn yẹn, òdodo ni. At least màá rẹ́ni bíi márùn tó pè mí pé confam nídìí àpẹ wà nílọrin. Àwọn dẹ̀ gbọ́ pé ilé Àfọ̀njá ni lóòótọ́. Àwọn ọ̀rọ̀ Àfọ̀njá, ọmọ ìdí àpẹ, ọmọ ọbẹ̀ onílàwà Alábí làwà, former governor wọn, ọmọ ìdí àpẹ ni. Family Àfọ̀njá gangan, family descendant gangan ni. Bẹ̀tẹ̀ àwọn tó jẹ́ ọmọ agboolé Balógun Fúlàní, àwọn náà dominate Kwara báyìí, náà dominate Ìlọrin. Ìlọrin gan wá fẹ́ kó gbogbo àwọn dá Kwara State, tó fẹ́ kó wọn sọ́ńdà rẹ̀, torí pé ibẹ̀ ni emir wà, torí pé ibẹ̀ ni emir wà. Wọ́n wá ń gbé kúkúrú, wọ́n ń gbé gúngùn. You people said nothing. Ẹ rí nǹkan kan ṣe sí. Ok, ẹ stigmatize wọn torí pọ́n jẹ́ Yorùbá, ẹ castigate wọn torí pọ́n jẹ́ Yorùbá, ẹ isolate wọn torí pé wọ́n jẹ́ Yorùbá. Ẹni tó wá jẹ́ jagunjagun Yorùbá wá dé, òun fẹ́ wá gbèjà wọn, ẹ wá against ẹ. Ṣẹ́tìrí pábòsí ti wọ̀? And governor wọn kò ready láti ṣòdodo torí pé ẹ̀yìn Fúlàní ló wà, torí ọmọ Fúlàní lòun fún rẹ̀. Ẹni tá a pè kó wá jẹun, ẹni tá a fún láyè kó bá wa gbé, tó sọ̀rọ̀ ẹ̀dùn nílé mọ́ wa lọ́wọ́. Ojú Yorùbá ti já. Ṣe rí nǹkan bá bọ̀ lẹ̀ Yorùbá yìí, ọtí tá a bá tó gbọ́n torí wá pé tá a lajú, ìgbà yẹn la máa tó bọ́nú ẹ̀. Ṣebí Yíbò náà ṣe tí wọ́n bọ̀ báyìí ní gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà ni wọ́n ń gbà. Lagos State làwọn bá dé. Ó fẹ́ yáná tí Yíbò máa máa pàṣẹ fún Lagos State. May God forbid. Ó fẹ́ yáná táwọn Yíbò máa máa là lé Lagos State lọ́wọ́.
Bí wọ́n ṣe ń là, bí Fúlàní ṣe ń là lé wọn lọ́wọ́ ní Kwara State, tá a bá ṣọ́ra, ó fẹ́ yáná tó jẹ́ pé Eze ṣeéṣe dìbò kí náà pé Igwe, ó fẹ́ yáná tó máa sọ oyè ọba of Lagos the Igwe of Lagos. Bí wọ́n ṣe sọ oyè tó yẹ kó jẹ́ oyè ọba, ọba Ìlọrin, tí wọ́n fi tán fi sóyè yẹn di Emir of Ìlọrin lẹ́nu. Tá a bá ṣọ́ra nígbà ṣe ń bàbọ̀ yìí, ṣé bá fẹ́ ṣe wọ́n Nàìjíríà ni? Ṣé bá fẹ́ kó àwọn èèyàn mọ́ra ni? Ẹ jẹ́ á continue. Ṣé báwọn governors wa ready láti face òdodo dàbùsù kọ́ lè ẹ lọ́wọ́ nǹkan tí Bàgó tó ń ṣe lọ́wọ́lọ́wọ́? Ṣé Bàgó ló jẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ sì ní Niger State? Ó ti jẹ́ kẹlẹ́rú mẹ́rú, ó jẹ́ kẹlẹ́rú mẹ́rú, ó jẹ́ kí Fúlàní mọ̀ pé àtọ̀húnrìn wà níyìn, ẹ̀yin kọ́ ẹ̀ bá wá ní kankan nínú Niger State. Ó ti jẹ́ kí Fúlàní mọ àyè wọn sìn. Ó kọ́kọ́ yọ gbogbo àwọn ọba wọn tó ti gbalẹ̀, ó kọ́ yọ wọ́n dànù. Tẹ́ ẹ tún fẹ́ gbọ́, ó tún ban àwọn kan tó jẹ́ pé gbogbo sermon wọn láyè, sermon ogun, sermon hatred, sermon pé ẹ sá pa Fúlàní, ẹ pa Haúsá dànù, ẹ pa àwọn ọmọ ìlú dànù ní sermon wọn. Ó tún ti ban irú sermon bẹ́ẹ̀ sí. Èyí ní Jímọ̀, wọn ò gbọ́dọ̀ ṣe sermon ní gbogbo àwọn mọ́sálásí irú ẹ̀. Ó lóun ò fẹ́ gbọ́rú sermon yẹn. Ó yan àwọn àná ní peace gbọ́dọ̀ jọba ń lòun sẹ́. Ẹ lọ wo governor ẹ bó ṣe ń trend sí. He is a Muslim too. Ó ní gbogbo yín tó jẹ́ sermon ogun, sermon kẹsà pa wọ́n lẹ́ ń ṣe kiri inú Jímọ̀. Ó yan àwọn kan tó máa máa ṣọ́ anybody tó bá tún ti ṣe sermon ogun ẹgbẹ́. Òfin tó ṣe ń sìn nìyẹn. Gbogbo ọjọ́ jímọ̀jímọ̀, ẹ ṣe sermon tó máa mú lù tó sermon kí gbogbo àjọ live in harmony, but sermon ọ̀tẹ̀. Ó tún máa tó yọ gbogbo àwọn ọmọ ọmọ yẹn dànù sí, tá tún fọmọ ìlú ṣe mọ́. Ẹ máa wò, ibi méjì náà ni wọ́n ti ń dominate. Mẹ́ta, àwọn náà máa rule politics, àwọn ni wọ́n máa ṣe mọ́ọ̀mù, àwọn náà máa ṣe ọba. Àwọn alágbára mẹ́ta tó máa ń wà nílùú Haúsá náà nìyẹn: àwọn politician, àwọn ọba àtàwọn ìmọ̀ọ̀mù. Àwọn Fúlàní dẹ̀ ló máa ń ṣe mẹ́tẹ̀ẹ̀ta. Gbogbo ilẹ̀ Haúsá káàkiri, àwọn Fúlàní náà máa ń ṣe mẹ́tẹ̀ẹ̀ta. Nísìnyí, ó ti yọ gbogbo ọba dànù, ó kú kó yọ wọ́n kó lóṣèlú. Ó tún ti ń kọwọ́ bá àwọn mọ́ọ̀mù yẹn sìn. Gbogbo ibi tí Fúlàní wà tó ti ń ṣe sermon hatred, ó ní kó máa gbé wọn ní, ó bá ẹ̀ ní dànù. Ẹ ṣe tó bá wù yín. That is it. Ẹni tẹ́mi mọ̀ ní governor, ó ráwọn governor títí wáyé ìṣe náà fọwọ́, pàápàá jùlọ ó ti yé wa, ìṣe náà fọwọ́ ra wọn lórí pẹ̀lú bẹ́ẹ̀ fojú ara yín rí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn nílùú yín tí wọ́n ń gbé àwọn ẹ̀ tí ẹ̀ lè sọ̀rọ̀ pé, "No, Fúlàní, you people should caution yourself." Máa yọ ọgbọ́n dànù ni. Ó tún wá sọ fún ọgbà tí wọ́n tún threatening, tó ń threatening aráàlú pé ẹ̀yà àwọn èèyàn wa má. Ó wá sọ fún àwọn tó ń yọ kúrò lọ́ba ẹ̀, tẹ́ ẹ bá sì fẹ́ máa bá mi gbé nílùú, ẹ pé àwọn ọmọ yín kẹ́ caution wọn. Tó bá threatening further, gbogbo yín ni máa kú tẹ̀ lé kó lù sí. The man said that gbogbo yín ni máa lé kúrò nílùú mi. Yes now. Ó dẹ̀ sọ fún ọ pé, "And you cannot do me anything." The man is well intellectual. Ẹ̀ tó jẹ́ pé ó kàwé, ó mọ ohun tó ń ṣe. Gbogbo èrè, gbogbo ẹ̀ ṣe sermon ọ̀tẹ̀, mi ò fẹ́ gbọ́ mọ́. Kì í ṣe mọ́sálásí nìkan, ó sọ pé ti chọ́ọ̀chì náà, ẹ bá ti ṣe sermon sí kíná racism. Àwọn Fúlàní yẹn, wọ́n rí ra wọn páwọn nìkan ni làwọn dáa jù, àti ṣọ́ọ̀ṣì àti mọ́sálásí, anybody tó bá ti ṣe sermon ọ̀tẹ̀, ẹgbẹ́ mùsùlùmí ti fẹ́ kú bẹ̀ báyìí pé sẹ́ ara wa dẹ̀ ní olóhùn ń ṣara yín, òun ń ṣara yín, apààyàn lẹ́yìn, òun ń ṣara yín. Muslim, Muslim lòun, Muslim kọ́ lẹ́yìn. And that is what me too am claiming. I am a Muslim, they are not Muslim. Wọ́n rò pé àwọn ṣe Islam ni wọ́n ń ṣara wa. Falẹ́sà múni, wọ́n ń ṣe ara wa rárá. Táwọn sàṣìlá ń sọ nìyẹn pé irú ẹni bẹ́ẹ̀ kì í ṣọmọ lẹ́yìn mi. Falẹ́sà múni kì í ṣọmọ lẹ́yìn mi. Wọ́n ń ṣara wa, wọ́n ń ṣe Muslim.
Torí Islam tèmi mọ̀, Islam tèmi gbà, kò ní kó program kan mo sùn mọ́jú dàárọ̀ yìí. Wọn ever preach ọ̀tẹ̀, wọn ever preach ẹ lọ pa wọn, ẹ lọ gbé wọn, ẹ lọ. Kódà wọ́n pe kinní kan ní ikram, àpọ́nlé. Wọ́n tó ní ẹ tó ṣe àpọ́nlé fún wọn, ẹ ra nǹkan fún wọn, ẹ tọ́jú wọn, ẹ jẹ́ kán rí dáadáa ní Islam. Irú àwọn sermon tá fẹ́ máa gbọ́ nìyẹn. Kì í ṣe tẹ́ máa sọ gbogbo ayé dọ̀tá yín. Ó ní sìn ẹni gbogbo àwọn Kwarans tó kù, ẹni wọn bí ọ̀tá yín, ẹ̀dẹ pẹ́pẹ́lẹ̀ fún wọn, wọ́n gbé gbogbo wọn 176. Sọmọdé èèyàn nìyẹn? Ṣé kékeré èèyàn nìyẹn? 170. Àwọn yẹn tún wá ń wówó kiri, wọ́n tún wá ń wówó kiri, wọ́n tún wówó kiri sí tí wọ́n máa fi gbára wọn lẹ̀. Àwọn èèyàn dídí 176. Ẹjá máa kà lọ. The victims have reportedly been held for nearly 6 months now. Tán ti gbé wọn, tán olùrànlọ́wọ́, tán rí ẹni bọ́. Abájọ àwọn yẹn ṣe ń ké, abájọ àwọn ẹni yẹn ṣe ń ké nígbà tó ní kí Ìgbòho má wà. No wonder tó ń pariwo, no wonder tó túyáyá túyáyá lọ pàdé Ìgbòho tó bẹ́ẹ̀. Ah, ìnira yẹn pọ̀ o. For the past 6 months náà ti wà ní incarceration. God. Despite efforts by their families and communities to secure their release. Speaking on BBC Hausa, Kaiama indigene Abdul Ibrahim said residents contributed more than 155 million in a desperate bid to free the abductees, but the kidnappers allegedly refused the payment. According to Ibrahim, the abductors warned they would force the beautiful female captives into marriage and execute the remaining hostages if their demands were not met. Ṣe rí fífẹ́ yẹn ló burú jù o. Tí wọ́n bá fi lè sọ pé àwọn fẹ́ àwọn obìnrin wọn síta, kán gbàgbé àwọn èèyàn wọn rí wọn mọ́. Torí kò ṣe Kwara State nìkan ló máa dúró, ìtọ́ máa fẹ́ sí Niger State, ìtọ́ máa fẹ́ sí Maiduguri. Nǹkan tó ṣẹlẹ̀ sáwọn Chibok girls tán fi rí wọn gbà pé nìyẹn. Kí wá ṣe kán máa fẹ́ wọn ní tàlùbáríkà o. Àwọn ọmọ tán bá bí fún wọn, tán bá àwọn ẹ bá ṣe kíní jù, wọ́n yìnbọn pa wọn. Ò lójú àánú, wọn ò ní ojú àánú rárá. Ọmọ tán bí fún wọn, kí á máa yìnbọn pa wọn, ò rán ẹṣẹ́ wọn, kò sí tó kàn wọ́n. Bóbìnrin yẹn gan fọ́nbù jù, wọn á pàdánù. Làwọn onílé, làwọn ẹbí lọ́n ṣe ń sáré kiri. Ìgbòho wà lọ́rùn bẹ̀ yẹn. You people are castigating him. Ẹ jẹ́ máa kà lọ. According to Ibrahim, they are okay. He appealed to the federal government, the Kwara State government and security agencies to intensify rescue operations, saying affected families has exhausted all available options. He also lamented that peaceful protests by residents had failed to attract the desired government intervention. Also speaking, Dan Sadauki Kaiama, ẹni tó jọba wọn nìyẹn, Suleiman Bukata, urged the federal government to replicate the recent security operations that rescue of the abductees in Oyo State by launching a similar effort to free those held in Kaiama. Bukata said the successful rescue in Oyo had rekindled hope among affected families, stressing that every additional day in captivity increases the danger faced by the victims. Meanwhile, Senator Adamu Aliero expressed concern over worsening insecurity across northern Nigeria, arguing that inadequate fund is not the main reason for the persistent terrorist attacks. He maintained that the National Assembly has consistently approved security funding and reiterated his support for the establishment of state police to enable governors respond more effectively to local security threats. Source: Leadership newspaper. Now, Bàbá yìí sọ̀rọ̀ kan bẹ́ẹ̀, wọ́n ní ìjọba kì í ṣe owó ní problem, kì í ṣe pé tàìsàn owó kọ́, torí pé ìjọba ń pump owó sórí security fún àwọn governors yẹn. Nítorí ẹ̀ tó ní ìjọba tó ṣe approve community police. Definitely, ìjọba tó ń gba owó lórí àwọn local government tó ti ń jí èèyàn gbé yẹn, tó ń gba security vote lé wọn lórí sáà, ẹ bá wa bí government yẹn, kí ló ń ṣe? Kí ló ń ṣe? Nínú fídíò ta rí lánàá, ìkan náà àwọn lẹ́yìn Gani Adams sọ pé kí ni Ìgbòho fẹ́ lọ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ lọ dá wàhálà kún wàhálà bẹ́ẹ̀ ni ẹ kinní kan kinní kan. Ṣé ìjọba sọ pé àwọn ò lè secure àwọn tó wà nílùú yẹn ni? Ṣé ìjọba lè secure wọn náà? Ti gbé àwọn èèyàn for 6 months ní governor wo ṣe anything sí. The man did nothing. Fúlàní ni gbogbo àwọn tó ń gbèyàn, ọmọ yẹ́ ẹ̀ ní kò kí ẹ̀. Àwọn tó dẹ̀ ń gbé kí iṣẹ́ àwọn ọmọ yẹ́ Yorùbá náà ń gbé. Ẹ lè gbọ́ pọ́n gbèyàn nínú Ìlọrin, torí àwọn Fúlàní náà gbé náà pọ̀ mbẹ́. Even Yorùbá tó wà mbẹ́, àwọn àti Fúlàní ti fẹ́ra wọn, torí pé Ìlọrin ni Fúlàní gbà wọlé, Ìlọrin náà situate sí. So Fúlàní pọ̀ ńlọrin ju any other Kwara State àbí Kwara City lọ. Ìlọrin yẹn náà base sí. Life Ìlọrin, life Fúlàní náà ló lọrin. Tí wọ́n ti so colonize wọn, wọ́n colonize culture wọn, wọ́n colonize ìṣesí wọn, wọ́n gbogbo nǹkan náà fi colonize wọn. Kódà Islam tó ń ṣe jẹ́jẹ́jẹ́ wọn, wọ́n colonize ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Islam wọn tó ń ṣe ńlọrin, wọ́n Fúlàní colonize ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Islam Fúlàní náà ṣe nílọrin, ẹ̀pá ìbúlẹ́sẹ̀ náà làwọn náà ṣe, torí pé àwọn Yorùbá ní wọn, Fúlàní ti fẹ́ wọn. Fúlàní ní wọn, Yorùbá ti fẹ́ wọn. Egun ti wo egun, ẹ̀jẹ̀ ti wo ẹ̀jẹ̀ láàrin. Táwọn lẹ́mìíràn àwọn Fúlàní, lẹ́mìíràn àwọn Yorùbá pàápàá tó wà nù wọn náà fi làwọn náà fi bá wọn ké, náà fi ń ké kiri pé ẹ àìṣe àwọn èsè Yorùbá o, àwọn èsè Yorùbá o, Fúlàní ni a fa àìmọ́ ṣe Yorùbá. Ẹ sọ fún gbòòrò kọ́ mọ̀ wá o, torí àwọn èsè Yorùbá fa wàláyé àìṣe Yorùbá fa. Bí èèyàn bá wà lẹ́rìn èbè sójà bá lára ṣe fún apá. Àwọn èdè tó jẹ́ pé ẹ̀jẹ̀ ti ta sínú ọpọlọ wọn. That is to say, Fẹ́mi Adébáyọ̀ kì í ṣọmọ Yorùbá. Bello bàbá ẹ̀ Adébáyọ̀ Abdulsalam kì í ṣe Yorùbá. Yorùbá wà nù Ìlọrin. Irú àwọn yẹn ti jẹ́ ká mọ̀ pé Yorùbá gbọ́ngàn wà nù Ìlọrin tọ́ndẹ̀ gbàṣà Yorùbá ga. Ẹ bá wá sọ pé kọ́mọ Yorùbá má wà gbèjà wọn lọrin, ẹ ti disenfranchise àwọn yẹn náà, torí àwọn náà ní irú àwọn Fẹ́mi Adébáyọ̀ wọn kan yẹn, àwọn náà ní irú wọn. Mi sọ fún àwọn Fẹ́mi Adébáyọ̀ bí bá ṣe láwọn Yorùbá níbẹ̀ náà nìyẹn. Àìmọye Yorùbá tẹ bá gbọ́ takú dì mọ́, ṣebí Yorùbá ló ní, àwọn ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Agboolé kan ní nílọrin, nínú Ìlọrin gbọ́ngàn, Sàárẹ̀, Yorùbá ló wà ń bẹ̀. Òkè Òyì, Yorùbá ló wà ń bẹ̀. Àwọn ọdún Ìlọrin pure ni mo sọ yìí, pure pure local government, pure Yorùbá. Òkè wa ìbí kan ló ń lò, as I think, pure Yorùbá. Ẹ ṣe máa sọ fún wa pé kò sí Yorùbá ńlọrin? We are never Yorùbá, we shall never be Yorùbá, we've never been Yorùbá before. Nonsense. Èèyàn 176 tán bóyì, ẹ ṣàkílẹ̀ fẹ́ ṣe sí governor Kwara State. Bí ó bá dẹ̀ bá Mr President sọ, ẹ wá gbé wá já o, mo ti bá débi báyìí o. Ojoojúmọ́ náà, oṣooṣù náà, oṣù lọ parí ìsìn, allocation wọn, wọ́n máa gba kíní mọ́, wọ́n máa gba security vote mọ́. Àwọn 176 yẹn, wọ́n sí náà tó sọ security vote ẹ̀ fún yín ni ẹ́ bẹ̀tẹ̀ orí kó ti jẹ́ Fúlàní, it doesn't care. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tó kù, ẹ bá wa báwọn 176 yẹn gbóhùn sókè o.
Bí àwọn tí wọ́n gbé lọ́yọ̀ọ́ State, bí wọ́n ṣe ráàánú gbà, káwọn 176 náà ráàánú gbà o. Tí pressure yẹn bá pọ̀, jọba bá wa dá sí i. Ìgbòho ló ń try agbára ẹ̀ náà ní kó má wà mọ́ yìí. Ètò wáyé ni kó fi àní wọ́n ń gbé poster kiri, wọ́n lẹ poster kiri, "Say no to Ìrù Ẹkùn in Kwara State." Onítẹ́nìkan fi present lórí Facebook pé poster tẹ́lẹ̀ yìí, ẹ yá jẹ́ ẹ lọ sí kó jáṣe mọ́ o, torí nǹkan tẹ́ ń bá bọ̀ yìí rẹ̀, kí ló fẹ́ ṣe? Tábà ní kí Ìgbòho má wà mọ́, àfi tí Ìgbòho fún rẹ̀ bá sọ pé bàbá yóò tó bẹ́ẹ̀ tó ní òun á lọ dandan, torí àwọn kan náà sọ bẹ́ẹ̀ pé kò gbọdọ̀ wọgbó, ó dẹ̀ wọ̀ torí pé ó ní àṣẹ òkè nínú. Táṣẹ òkè bá ti wá fún náà sí lọ gba àwọn ènìyàn sílẹ̀, lọ ṣiṣẹ́ lé lórí. Tóun àtàwọn security outfit tó kù bá parapọ̀, they will go there and they will rescue those that were kidnapped. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ fọkàn kì í lẹ́fọ̀ọ́ láwo. Ẹ wá rí ẹ̀yin tí ẹ jẹ́ blog, ẹ̀yin tá a jẹ́ tẹ́ ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ bá mi gbé fídíò eléyìí, ẹ jẹ́ ká jọ pariwo kíjọba jọ kí wọ́n bá wa dá sí i. Commandant Kwara State, àfìsíkò náà má jẹ́ Fúlàní. Commandant army Kwara State, tí ó bá ti jẹ́ Fúlàní, á ṣe dáadáa, torí commandant Ọ̀yọ́ State, Yíbò ni. Yíbò tó jẹ́ yẹ, ó jẹ́ kó lè act dáadáa. Ọlọ́run dẹ̀ ṣe gbogbo gbèsè tí wọ́n gbé l'Àbújá, Ọlọ́run ní kó materialize. Ẹgbẹ́ ní Àbújá, wàhálà míì tó rè, 176 èèyàn ni wọ́n gbé Kwara o. Kí lẹ fẹ́ bá wa ṣe sí tán máa bá fi wọ́n lẹ̀ o? Gbogbo àwọn Fúlàní tó gbé wọn náà tún ní family, ẹ bá wa arrest àwọn family wọn. Ẹ kó, ẹ kó, ẹ bá wa kó. Ebi ọba wà lágbàáyé, ẹ bá wa tú wọn jáde. Kẹ́dẹ̀jẹ̀ kí wọ́n rí i pé tẹ́ ẹ bá rí ní sí 176, tẹ́ bá pa kọ̀ọ̀kan nu wọn pẹ́rẹ́, a máa pa gbogbo àwọn èèyàn yìí náà ni o. Kò síbi tó fẹ́ káwọn èèyàn wọn sá lọ tọ́wọ́ ní òtún. Ẹ̀yìn agbófinró, ẹ bá wa ṣe bẹ́ẹ̀. Ẹ Sunday Igboho pẹ̀lú àwọn agbófinró wa, wọ́n ṣe máa ń rìnrìn wọn. Bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀ tán, ẹ sọ fún commandant wọn, ẹ dẹ̀ sọ fún gbogbo àtàwọn èèyàn ẹ̀ náà, oníkálukú wọn ti ready, they at alert. OPC nìkan ló ní, OPC Gani Adam nìkan ló láwọn àwọn òkú, àwọn retí àpòfà, wọ́n retí àkúfà, bóyá àkúfà náà pè, bóyá àkúfà gbọ̀ntán náà wọ́n retí ṣàkúfà náà pè, no, sorry, àpùfà. Wọ́n láwọn retí àpùfà. Àpùfà yẹn á dé fún wọn láyọ̀. Wọ́n bá wà tó 2031, àpùfà dé, bóyá party member wọn àti wọlé tó lólóṣèlú ni wọ́n ṣèlú náà ń ṣe. So ẹ̀yin ará Kwara, Ọlọ́run á bá yín ṣe o. Lágbára Ọlọ́run, sọ́kọ̀ tó ti dé yẹn kò ní padà mọ́, ìtúsílẹ̀ máa dé lágbára Ọlọ́run. Ẹ̀rẹ́ ọ̀rẹ́ ìwà ẹ̀yin ará Ìlọrin, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ jẹ́ pure Yorùbá nínú àwọn ọmọ Ìlọrin tó ń bá wọn sọ jazz tó ń sọ lẹ́nu, ẹ̀yà yóò ń padà àbótẹ́yìn lọ́rùn àwọn ọmọ ìyá yín, wọ́n dídí 176 èèyàn. Ẹ ṣó dáa bẹ́ẹ̀ kó já ọmọ ìyá yín nìkan máa kó? Ṣó tẹ́yìn lọ́rùn? Àwọn innocent people tí wọ́n mọ ọwọ́ tí wọ́n mẹsẹ̀, wọ́n tún rètò odidi 155 million. Àwọn Fúlàní yóò tún gbà. Ayé fàmílétè tutọ́, ayé àjẹbánu tí wọ́n wáyé wá jẹ. Whereas Kwara, Ìlọrin tó ń sọ yìí, Ìlọrin yẹn ìlú Yorùbá ni. Àfẹni tí ò bá mọ̀tàn, ẹni tí ò bá mọ̀tàn kó lọ ka ìtàn Àfọ̀njá àtàlímì. Wọ́n sọ ní sínú poster yẹn, wọ́n sọ fún wa pé purely ìlú Álímì ni ìlú Ìlọrin jẹ́. Wọ́n sọ fún wa ní poster yẹn pé ìlú Álímì o, ìlú Ìlọrin ni. Pẹ́pẹ́sẹ́ kan, àwọn ò jìyà táwọn rí, àwọn ò ṣe rí, àwọn ò jẹ́ Yorùbá rí, àwọn ò dẹ̀ lè jẹ́ Yorùbá láéláé. Ó funny sí mi o, ó funny sí mi o. Kò tiẹ̀ ṣe é gbọ́ wípé Yorùbá kọ́ ló ní Ìlọrin. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ jẹ́ pé àwọn Yorùbá tá a wà ń bẹ̀ àti gọ́ra wa, kí ni ká ṣe sí i? Tó jẹ́ pé àwọn Yorùbá tá a wà ń bẹ̀ àti gọ́ra wa, àmọ́ nǹkan tá a lè ṣe. Tó bá pa àmọ́ tá a lè ṣe ni, ńṣe ló yẹ kó ní kálukú wa ká pakítí mọ́ra, ká pariwo lé Tinubu. Ẹ jẹ́ àwọn gígé tán wọ́n fẹ́ gé South West jáde. Nígbà bá ṣe rí jọ́nà, àmọ́ ibi tá a kù sí. Bóyá máa gé Ìlọrin nìkan mọ́ North, bóyá máa bá gé mọ́ South West, tán máa sọ lórúkọ mi. Ẹ̀sájà máa wò October gbé tán, adébá láyé láyé àti láyé dùnú.
Bí mo ṣe gbọ́ o, wọ́n ní wọ́n ti approve bill ẹ̀ ní Senate, wọ́n ti assent ẹ̀ National Assembly, kọ́n dẹ̀ effect ẹ̀ lókù látọ̀dọ̀ executive. Bóyá gazette tó máa gbé wọn jáde òun làwọn judiciary ṣì ń ṣe lọ́wọ́. As soon as wọ́n bá parí ẹ̀, kọ́ bá kà jáde ká gbọ́, káwọn ibi tá à ń lọ, because they cannot continue like this ní Kwara State yẹn. Kò possible kí Ìlọrin máa jẹ gàba lé wọn lórí. Ilẹ̀ Yorùbá tẹ̀ wá lókùn bí tí Yorùbá fẹ́ gbà. Bá a bá gbọ́ nù wa wa Yorùbá á yọ lára wa o, á hàn nù wa wa tá a bá gbọ́ o, torí kíkọ́ tá à ń gbọ́ yìí ti wá pọ̀ ju bó ṣe yẹ lọ o. I couldn't imagine, we are not you, you are not us. Ìlọrin belongs to Sheikh Alimi. Can you imagine? Ṣe statement yẹn gan bí mi nú lọ́tò ń fọ́ mi lórí. Ìlọrin belongs to Sheikh Alimi, says who? Ṣáwọn ẹni yìí mọ ìtàn bí Alimi ṣe dé Ìlọrin ṣá? Ẹsẹ̀ ní Alimi fi rìn wọ̀ lọ́rin. Ah, ó mà ṣe o. Ẹni bá fẹ́ mọ, ẹ lọ wo ta ní Fúlàní tí mo ṣe jáde sẹ́ẹ̀. Ẹsẹ̀ ní Alimi fi wọ̀ lọ́rin. Orí làwọn ọmọ Ọ̀yọ́ fi rìn dé Ọ̀yọ́. Wọ́n bí wọn sílùú Ọ̀yọ́ ni. Lára àwọn tó bí sílùú Ọ̀yọ́ ni ó l'Àfọ̀njá tó fi dolórí ológun, tó fi jẹ́ fortress láti wọ̀lú Ọ̀yọ́ ni wọ́n dúró sí, because then Ọ̀yọ́ was an empire. Emperor l'Aláàfin Ọ̀yọ́ jẹ́ gbà náà. Kódà mo fẹ́ ní òun ló láṣẹ jù nínú ọba ilẹ̀ Yorùbá láyé ìgbà yẹn, and they are still resting on that premise now láti fi pàṣẹ pé àwọn ọlọ lórí ọ̀dọ́. Ìtàn tó ti lọ ni. Àwọn the same Fúlàní náà wá kọ́ńkà wọn jọ sí igbó ibi gbogbo ibi tí wọ́n wà lẹ́gbọ́ tó ń pè ní Old Ọ̀yọ́ Park títí lọ dé lọrin. Gbogbo àwọn káyàmá ẹ̀ẹ́dẹ́gbò ní tá a máa yọ sí ní láftà gbẹ̀tì, gbogbo bẹ̀yẹn ìbẹ̀rẹ̀ à ní wọ́n ti ń taṣu, gbogbo àwọn bẹ̀yẹn Ọ̀yọ́ State ni, Ọ̀yọ́ ló ní wọ́n. But unfortunately, nígbà tọ́rọ̀ Àfọ̀njá ti ṣẹlẹ̀, tí ọ̀tẹ̀ ti dé, káfọ̀njá ti fọwọ́ ara ẹ̀ fa Fúlàní wá fúnra ẹ̀ ló fọwọ́ fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ bá Álímì, àfa Álímì, ìwọ lágbára Kùránì, ó yá, wá support mi. Nígbà táwọn lẹ̀ náà dẹ̀ gbọ́ tó sì máa gbára tó wà lọ́rùn Fúlàní, kí ló ṣe? Ó ṣígbáwò, ṣùgbọ́n fègúnlẹ̀. Bóyá ègún yẹn ló sì da Yorùbá, ta ló mọ̀? Ta ló mọ̀? Tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ gbẹ ní bá máa ṣe wá lórí báyìí, àfi ká bá tiẹ̀ jẹ́. Ara ègún tó yá ní tí àwọn lẹ̀ṣẹ́ ni, ara ègún tó gé ni pé Yorùbá, gbogbo ẹni bá ti máa ṣe yín lórí, ẹ máa tákù ẹ̀kú títí tí ó fi kú báyìí ni. Ṣáà kìí ṣe gbogbo ẹni bá ti máa ṣe Yorùbá lórí bá máa tákù ẹ̀ ni. Awólọ́wọ̀ wọ́n ṣe fún Ìgè, Bọ́lá Ìgè, ikú àtakò náà ló kú. Gbogbo tó dẹ̀ ṣẹlẹ̀, Yorùbá máa mọ̀ ń pa ẹ̀. Lọ́run, Yorùbá máa mọ̀ ń pa ẹ̀. Ìtòṣẹlẹ̀ sí Ìgbòho, ìkíṣọ́wọ́ Yorùbá ló ti wá ní. Ṣé Yorùbá ò mọ̀ ń pa ẹ̀? Tẹ́ ẹ bá ní nefarious act kan tó wọ́n carry out, wàláì, ó lọ́wọ́ onílé nú, ó lọ́wọ́ ọ̀rọ̀ yẹn nú wípé tí wọ́n á ní ṣíṣe tó wá ṣe lẹ́gbọ̀ọ́ wa, Yorùbá mọ̀ ń pa ẹ̀ confam. Ó ní èsì máa Fúlàní, ó tẹ̀ ti fojú wọn pé Gani Adams mọ̀ ń pa ẹ̀. Ẹ wo fíìmù yẹn, fídíò tí mo play lánàá, ẹ wo allegation tí máa yẹn fi kàn, tó fi kàn Gani Adams pé búra sí i tó bá fi nǹkan sórí àga fún Ìgbòho, búra sí tí kì bá ṣe wọ́n ló pé DSS kan wá gbé nígbà tó ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. Day one lèmi ti ń sọ́njọ́ ẹ̀, day one báyìí mo ti ń sọ́njọ́ ẹ̀ pé Gani mọ̀ nípa bọ́n ṣe fẹ́ wá gbé. Àwọn boys ti wèrè bọ́lẹ̀ ní níwájú Guru Maharaji lọ́dún náà náà fi gbé Ìgbòho lọ. Ti gbẹ́ helicopter lẹ́, gbé mọ́tò lẹ́ báyìí pé wọ́n máa gbé lọ sí Àbújá. Gani Adams ti pè wọ́n, ti fún wọn time, ó ti fún wọn ní ó ń bọ̀ lọ́dọ̀ mi ní bàbá bàbá yìí, máa débi báyìí. Bí yẹn dẹ̀ ṣe ń rìn nìyẹn fún lọ́wọ́ lóòótọ́. Ṣé yóò kú mọ̀? Òótọ́ ọdún máa ń gbólódodo lékè ni. Bọ́lá ṣe dágbò ló ṣe ń wà, ìyẹn náà ló ń gbé lékè. Wọ́n set up fún wọn rí mú.
Náà fi wò pé àlè orí mú lójúmọ́ àfi ká wá lóru. Òru tó wá yẹn náà kò ṣẹ̀yìn ọmọ OPC Gani, kò ṣẹ̀yìn ọmọ OPC Gani. Ọlọ́run á ṣàánú wa o. Àwa Yorùbá, a need láti wake up. Nígbà tí Fúlàní jẹ tó yó tán, tó fẹ́ fúrọ̀ tán, they are now telling us that Ìlọrin o, Álímì lónìí. I couldn't imagine. Wọ́n ti sọ ti pẹ́ náà. Tí Yorùbá bá sọ pé Ìlọrin Àfọ̀njá, àwọn á sọ pé no, Gèrè Álímì ni o. Àlejò tó gbà sílùú, táwọn ọmọ àlejò yẹn wá ń claim ìlú yẹn mú lọ́mọ́ mo nílùú lọ́wọ́. Ètò wá dùn mí ni pé àwọn ọmọ Yorùbá náà tó jẹ́ lọrin, they don't see themselves as Yorùbá mọ́. Ọlọ́run, àtìgbà tẹ́mi ti wà ní ABU, Ahmadu Bello University, àwọn ọmọ Ìlọrin Emirate Descendant Union ni mo bá ṣe, 99% wọn, Fúlàní ló máa kara wọn kún. 99% wọn, Fúlàní ló máa kara wọn kún. Nígbà tí wọ́n jọba Sùlù Gàmbàrí, tí Sùlù Gàmbàrí jọba, àjọ wá láti school wa fi jọba ni. Àjọ wá wá fi jọba ni. 94 bí 95 kan ni. Àjọ wá láti school wa fi jọba ni. That is just it. So àwọn lèmi súnmọ́, àwọn mo bá ṣe Fúlàní ní 90% of them ma wọ́n ti so. Nísìnyí tí ọ̀rọ̀ tí wá ń jáde yìí, bọ́ọ̀lù ń ṣe làwọn Haúsá lójú, torí gbà yẹn náà Haúsá ríra wọn bí òfin tó kàn. They just thought then that everything was okay, but nísìnyí, látara ariwo tá à ń pa, ojú àwọn Haúsá ti là, wọ́n ti wà liberated nísìnyí. Haúsá ti sọ pé there is nothing like Haúsá Fúlàní, Haúsá ni wá, àkìtì Fúlàní. Tẹ́lẹ̀ táwọn Fúlàní yẹn fi kó wọn jẹ nìyẹn, ìtàn fi ń gbá wọn nìyẹn. Wàá gbọ́ Àrèwá Haúsá Fúlàní. Àwọn yẹn ti láwọn òṣà Haúsá Fúlàní, Haúsá làwọn pure. Kódà United Union of Hausa, àbí kí ló pera wọn nísìn, United Union of Hausa State, as I think. Kódà wọ́n ní coat of arm tó design fúnra wọn. Ojú wọn ti là. Ojú àwọn ará Ìlọrin náà máa tó là lágbára Ọlọ́run. Ariwo tá à ń pa ìgbéyàwó tó tiẹ̀ ń ṣẹlẹ̀ ìgbọ̀n, bóyá Ọlọ́run fẹ́ fi liberate àwọn ọmọ Ìlọrin tó jẹ́ Yorùbá ni, because ẹ lè máa jagun gbalẹ̀, kẹ́ gbalẹ̀ onílẹ̀, kẹ́ tó máa imagine this flyer, imagine that flyer. Ẹ wo kọkúkọ tó kọ síbẹ̀. It belongs to Alimi, Sheikh Alimi. So ìtàn Àfọ̀njá wa ń kọ́, wọ́n ti tẹ̀rí. Ó máa dọ̀la kan máa sọ fún wa pé irọ́ tiẹ̀ là ń pa, there was nobody bearing Àfọ̀njá nílọrin. Ẹ̀rí wọ́n máa sọ, wọ́n sì máa fún àwọn lè, wọ́n sì máa sọ̀tàn yẹn débẹ̀. Ìjọ kan ń bọ̀ tó wọn máa pàtàn pé yóò bá ń parọ́ ni, kò sẹ́ni tó ń já Álímì rárá lọrin. But mo dúpẹ́ fún kinní kan, orúkọ yẹn, they still retain it. Wọ́n change orúkọ bí ìtàn ṣe ní Sokoto. Orúkọ tí Sokoto ń jẹ́ tẹ́lẹ̀, Sokoto kọ́ ló ń jẹ́ láti ilẹ̀, Gòbírí ló ń jẹ́. Gòbírí ni Sokoto ń jẹ́ jẹ́jẹ́jẹ́. Àwọn ni wọ́n yí kúrò ní èdè Haúsá yìí sédè Fúlàní. Èdè Fúlà ni wọ́n ló ń jẹ́ ní Sokoto yẹn, èdè wọn ni. Then wọ́n kì í jẹ Sultan tẹ́lẹ̀, Sẹ́ríkì ni wọ́n jẹ. Nígbà tí àwọn òbí Usman Dan Fodio dé, Yúnfà òní ẹ tó jẹ́ Sẹ́ríkì ńgbà náà. Yínfà lọ́mọ ẹ̀, ìyẹn làwọn Usman Dan Fodio pa tán fira wọn jẹ Sultan. Yínfà ló jẹ́ ní ọmọ ẹ̀, torí pé Usman Dan Fodio kọ́ ní kéwú, ó kọ́ lẹ́sìn, òun náà lè lọ padà wá pa ló gbapò lọ́wọ́ ẹ̀. Ibẹ̀ ni jihad, ó ní jihad tọ́jà. Yínfà ló wà lórí oyè ńgbà yẹn, ọmọ Yúnfà, Sẹ́ríkì Gòbírí. Ìgbà tí wọ́n gba Gòbírí tán ni wọ́n sọ di Sókótó. Nígbà tí Usman Dan Fodio kó ó tó ṣólí jihad tó pa Yúnfà ni wọ́n sọ Gòbírí, ni wọ́n sọ lórúkọ, wọ́n yí orúkọ yẹn padà kúrò ní Gòbírí náà sọ di Sókótó. Wọ́n lè fún Usman Dan Fodio jẹ Sultan. Ó yí oyè Sẹ́ríkì tán jẹ, ó yí padà, ó sọ di Sultan. The same thing náà ni wọ́n ṣe ní Kwara State.
As soon as tí wọ́n pa tí Sàlámì ọmọ Álímì, Sàlámì ọmọ ẹ̀ ló gbógun dìde. As soon as tó pa Àfọ̀njá báyìí, ó kàn yí orúkọ oyè yẹn padà ní baálẹ̀ lásán ni ó ní Àfọ̀njá ń jẹ́ bọ̀. Òun ló lórí Ìlọrin yẹn tó róhun ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Nígbà tó ti rí pé nígbà yẹn wọ́n incorporate ọmọ ogun Yorùbá àtọmọ ogun tí wọ́n táwọn kó wá, wọ́n incorporate wọn wá kàn jọ ń ṣe, àwọn ń ṣe meeting lẹ́yìn, wọ́n yọ Yorùbá setting, Yorùbá ò mọ̀. Wọ́n yọ Yorùbá setting, wọ́n ṣe meeting, wọ́n yọ Yorùbá setting. Ẹ lọ wo Ta ni Fúlàní tí mo ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí wo fídíò yẹn, mo ṣàlàyé gbogbo kíní yẹn síbẹ̀. Ẹ lágbára Ọlọ́run, èmi àtàwọn onítíátà ti ríra wa láìpẹ́ láì jìnnà. Mo máa tó Ta ni Fúlàní ṣe. Kódà mo máa kọ́ sí ìwé pàápàá, torí pé popular demand ó ti wà fún ìwé ẹ̀. Èmi máa fọ́ lójú gan. Kódà ìtàn orí ìtàn Ìgbòho ni máa parí ẹ̀ sí. Tí n bá máa ṣe this time, a máa ṣe ní fíìmù, a dẹ̀ máa kọ́ níwèé. Fíìmù tá a máa ṣe sì máa yàtọ̀ sí tí n tá a ṣe, tá a kàn ṣe roughly tí mo ṣe ń gbà ẹ́. YouTube ní tìyẹn, but eléyìí cinema standard, débi pa lè submit ẹ̀ fún Oscar, tó máa translate ẹ̀, tá máa ṣe gbogbo nǹkan bó ṣe ṣẹlẹ̀ yẹn, gbogbo ẹ̀ lẹ́ máa rí wò nínú ẹ̀. I am working with artists lọ́wọ́, lè jẹ́ next year ló máa jáde la máa tó ṣe tán, but we are working on it lágbára Ọlọ́run. So àwọn nǹkan yìí, Fúlàní ti short change wa gan ní Nàìjíríà, wọ́n ti short change wa jù, and the mistake we made was a gbà wọ́n lálejò. Tó bá jẹ́ tàn yẹn ti kárí ni, tó bá jẹ́ tàn yẹn ti kárí ni, mo mọ̀ pé Àfọ̀njá náà ní try tó try yẹn, but because he was desperate, ó lọ bá Fúlàní dẹ̀ ṣọṣọṣọṣọ, wọ́n ṣọ sáf Sàlámì ọmọ Álímì níṣẹ́ nìyẹn yà pàdánù, ó pátán yà dọba, ó sọ rẹ̀ dọba. Ní tí wọ́n ṣe ní Sókótó, òun náà ni wọ́n wá ṣe Kwara, náà wá ṣe Ìlọrin. So as soon as tí wọ́n pa Àfọ̀njá tán báyìí, Kálímì ti gbapò. Nígbà tán ó kàn sú ẹ allegiance báyìí sí Sókótó ni àwọn yẹn dẹ̀ wà, wọ́n wá fi jọba, wọ́n fi jẹ the first emir nílọrin. Dọ̀là àwọn ọ̀ràn ẹ̀ náà sì jẹ náà jẹ emir. Báwọn Fúlàní ṣe dominate Ìlọrin nìyẹn. Ó wá tọ́ sí wọn lẹ́nìí náà kọ́ wá lanu gbàgà, kọ́ wá sọ pé we are never Yorùbá, and it is true, they are never Yorùbá, they are Fúlàní. Àwọn tó ń sọ̀rọ̀ yìí, they are all Fulanis, but Yorùbá ló ní Ìlọrin yẹn. Ìtọ́jọ́ mi ni mo dẹ̀ mọ̀ pé ìjà àjọ mi ni mo mọ̀ pé jọ́kànjọ́kàn ṣì ń bọ̀. Liberation tó dé báwọn Haúsá yẹn, ó kàn yẹ pé Haúsá yẹn, Ọlọ́run ló lè bá wọn gbàlú wọn padà, torí pé Fúlàní ti dominate jìnnà, wọ́n ti try jìnnà nílùú wọn. Gbogbo àwọn chief imam nílẹ̀ north, they are all Fulanis. Gbogbo àwọn governors wọn, they are all Fulanis, most especially core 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 north. Lẹ́yìn irú àwọn Niger State, àwọn kọ́dà Borno State, ara wọn ni àwọn náà jẹ ọba, náà jẹ governor bẹ̀tọ̀ ọ̀rọ̀ bá jẹ́ Ṣéwù ni wọ́n jẹ. Wọ́n kò yíyẹ ní ẹ̀ka nẹ́mì Ṣéwù ọ̀bọ̀rọ̀nù náà pè wọ́n ò pè ní Sọ̀tánà Bọ̀rọ̀nù bọ̀. Àwọn core north tó kù kótó Kaduna, wọ́n wà ní Niger State tán lórúkọ tán jẹ́, but unfortunately for them, this governor has liberated them now. Niger State ti bọ́. Tán bá ṣọ́ra, tán bá sì kọjá yìí Niger State, governor yẹn máa lé wọn tètè fóyá ẹkẹrù yín, kò síran Fúlàní nù ràn wá. Gbogbo Fúlàní ìlú ìfẹ́ rí mọ́. Governor ló ní state yẹ, wọ́n wá halẹ̀ mọ́, kò ní wọlé second term. Ẹ̀yin lẹ fi yàn jẹ, ẹ̀yin lẹ fi jẹ governor. Èèyàn wà ní kú bẹ́ẹ̀ tẹ́ ní kò ní jẹ governor mọ́. Àwùlẹ̀ gbogbo yín náà máa hàn lé mọ̀, ó máa dúró ní bóyá ìsọ̀rọ̀ ẹ̀kẹ́rù yìí mi fẹ́ ní Fúlàní ìlú mi mọ́. President ò lè nìkan gbà wọ́n because òun ló ní state yẹ, òun ló ní state yẹ.
Wọ́n ti jẹṣu, wọ́n ti jẹyán kọjá gbá lọ́dọ̀ governor yẹn pẹ̀lú tó ń fojú wọn rí lọ́wọ́lọ́wọ́ yìí. Ọlọ́run á ṣe jọkànjọkàn, Ìlọrin yẹn máa rí bẹ́ẹ̀ ní agbára Ọlọ́run. Tó ẹni yẹn máa dúró báyìí, mi ò ready láti forí balẹ̀ fún ọba yìí o. I am your boss. Èmi mo fi ẹ́ jọba, ọba governor ní mí. Tó bá ti fumble, máa yọ ẹ́ kó tó lè máa yọ dànù, tó máa fi ọba sí. Ọlọ́run á ṣe ń jọ yẹn mi lè kódà I will be the happiest lọ́jọ́ náà táwa lé ogun Fúlàní dànù kúrò nílọrin. Ọlọ́run á gbé wa dé irúgbó yẹn lágbára Ọlọ́run láyọ̀.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀.